Wọ́n ní ẹnìkan sọ wípé torí àwọn family pé wọ́n mú ọ̀nù lọ́wọ́. Sọ̀rọ̀ family ni mọ́ọ̀mù sọ ni. Wọ́n jẹ́ ń dọ̀rọ̀ yìí rú náà. Kò sígbà tí mọ́ọ̀mù bá rí kí wọ́n sọ, kán sọ nígbà tí gbogbo nǹkan bá ṣe ẹ̀rọ jù báyìí gan lọ. Òun ò ní support wọn. Ẹ mọ tí àpọ́nlé àbíkí ló kọrin tó ṣe, ǹjẹ́ yóò get ni. Opportunity pé àsìkò ìgbà tí bàbá kú ń dùn àwọn èèyàn lọ́wọ́ lòun náà lò ó láti fi dọ́gbọ́n attack ìmáàmù táwọn èèyàn support òun. Lẹ́bí pé gbogbo ọ̀rọ̀ tí ń sọ nídọ́gbọ́n ń lọ ọ̀rọ̀ yẹn mọ́ family pé àárín àwọn ò dàrú, àárín àwọn ọmọ bàbá ò dàrú, ìwọ bó o. Wàláì. Àwọn èèyàn sì mọ̀ rò bóyá àmọ́ àwọn Ìbàdàn lèmi náà, Ìbàdàn tó confirm. Ẹgẹ́ tí ní ìsìn báyìí. So àárín àwọn ọmọ ò dàrú, àárín àwọn atájọ́ ọmọ ò dàrú, ṣé tó máa pín ìtajà gan tó máa kan lèmọ́ọ̀mù ni? Rárá náà. Ẹgẹ́ tí ní ìsìn. Ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wọn nìkan ni, kò ní ṣe pẹ̀lú gbogbo family wọn. Ẹni tọ́rọ̀ bá sì tún ní ṣe pẹ̀lú kó náà mú tiẹ̀ ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa korò lára rẹ̀, ó wá lọ gbé ọ̀rọ̀ yẹn lé orí family Sheikh Muyideen Bello. Ó wá lọ gbé ọ̀rọ̀ yẹn lé wọn lórí. Bí ìgbà tó ṣe wípé ọ̀rọ̀ tí bàbá ń sọ o, ṣé ń gbọ́ mi o, ọ̀rọ̀ tí ìmáàmù sọ o, ó ní nǹkan ṣe pẹ̀lú family Alhaji Muyideen Bello. So yóò lè dùn àwọn èèyàn wípé irú ọ̀rọ̀ wo ni ìmáàmù wa lọ ń sọ yìí nípa family Alhaji Muyideen Bello. Ẹ rí i pé kò sọ tí ìmáàmù sọ, nìkan sọ̀rọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ gọ́ta àti àkùkọ mọ́lẹ̀ àti kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta ni. Lẹ́yìn tá a sì mọ̀ yín náà, àwọn orin tẹ́ sọ pé nǹkan yìí náà, orin bíi kí mi ò mọ yí orin Barrister nù yín, bíi kí mi ò mọ yí orin Epo Àkà, àwọn tó bá mi epo àkà, epo àkà, àwọn orin kinní kan ìfigájù, bíi kí mi mọ yí orin àwọn oní properties. Mùmìnì súnmọ́ bí mùmìnì ẹ wá gbọ́, kápò orúkọ lọ́hùn mi, Aláwù Ràmọ́ni. Òun lọ yí orin àwọn ọmọ olórin, Ọlọ́run adúpẹ́ fún ọ, adúpẹ́ fún ọ, adúpẹ́ fún ọ, alhamdulillah. Òun yí orin Shakira, òun gbé sínú orin tó pè lórin Ìsìláàmù. Èwo ni Ismail Coconut, kó sàmúṣe mọ́ lọ jẹ́ Coconut Muslim. Ẹ ti ní ìsìn, ẹ jẹ́ ká wá sìn sí ẹ pẹ̀lú ra wa. Ṣé rí kò sábúrú kankan nínú kẹ́nìkan ó sọ̀rọ̀ kéèyàn sì mọ́ gba ọ̀rọ̀ yẹn? Kò sábúrú ń bẹ̀. Wallahi, ó kálukú náà ló lè lópinion. Ó lè rọ̀rọ̀ tí mọ̀mù sọ ní pé kò correct, yes. Ìmọ̀mù náà sànà bí Ọlọ́run, ìwọ lè rí pé correct tọ́dọ̀ tiẹ̀. Mo rò bóyé. Ìwọ lè rí pọ́rọ̀ tí mọ̀mù sọ, o lè rí pé kò correct nítọ̀dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n ìmáàmù tán sọ̀rọ̀ wọn rí wípé ọ̀rọ̀ táwọn sọ ọ̀rọ̀ tó correct ni. Ẹ tó bá lè proof fún mi tọ́rọ̀ yẹn fi papọ̀ mọ́ family ẹ àníwọ̀ ọ̀dàrú ẹ tí wàá kí wa láti bàbá ti kú ẹ̀jọ̀, kí ló ní í ṣe? Ẹ tó mọ nǹkan tí ń ṣe lọ́wọ́, ò mọ nǹkan tó kí pẹ̀lú sí tí ò ti fi wà. Àníkè sọ̀rọ̀ yẹn ni pé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ wọ́n gbọ́dọ̀ wà, ó dáa tán bá lọ mọ́ sí mi gbọ́yé o, torí èmi gan fẹ́ lọ. Ó dáa torí pé àwọn àtọ́jà ìlú bàbá gbogbo àwọn èèyàn ni wọ́n. Gbogbo ló ṣe á ní í ṣe pẹ̀lú òdodo ọ̀rọ̀ tán bọ́ sọ, ó ní wọn tí wà. So kèé ṣe ọ̀rọ̀ yìí ò ní í ṣe pẹ̀lú ẹ mọ tó tèmi bí ọ̀rọ̀ yìí, ò ní wípé ó ń twist ọ̀rọ̀ yẹn bí ìgbà tó ṣe wípé ìmáàmù o, wọ́n ń sọ̀rọ̀ family bàbá Muyideen Bello lẹ́yìn wọn. Kò dáa, ẹ mọ́ ṣàbòsí fẹ́ni yìí. Débi pé tó bá wá ń gbọ́ nǹkan tó ń sọ tí ò bá gbọ́ tí ìmáàmù, wọ́n mọ̀ ní kórìíra ìmáàmù pé ìmáàmù wa lọ sọ tí ò dá lẹ́yìn ikú bàbá nípa family wọn. Yes, pé àárín wa ò dàrú, sọ́sọ́ pé àárín yín dàrú ni. Sọ̀rọ̀ tó ń sọ sóní ṣe pẹ̀lú bó ṣe pín gún ni. Sọ́bọ̀ ṣe wà pín tajà kan tí ó kan lè mọ́mù ẹ àà àà àwáwí lásán lọ̀rọ̀ yìí náà. Ẹ ìmáàmù ẹ kò tí wàá kí wa lágbàdo bàbá ti kú lórí wípé kó o má kọrin mọ́. Bóun ló ṣe jọ̀rọ̀ ẹ̀ tí wàá kí wa? Ìwọ ò sí sọ tí ìmáàmù sọ kó o sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wá ń sọ, ẹ wá ń sọ kọ̀lọ̀kọ̀lọ̀ àkùkọ. Àwọn tó máa ń gbórin gan náà ni ó ṣàánú o. Ẹ̀yin náà gbọ́ ẹ tẹ́ ń gbórin rẹ̀ tẹ́ rò pé yóò kọ yín lọ́pọlọ. Ní wá ń sọ tí ò ṣẹlẹ̀. Láti téèyàn káànú ìwé. Àkùkọ. Ibo làkùkọ ti máa ń sọ̀rọ̀? Láì ṣe fíìmù Yorùbá. Ibo làkùkọ ti máa ń sọ̀rọ̀?
Àkùkọ wá sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé à má gbé mi, tó bá ti lanu sọ̀kan sọ wípé ó fẹ́. Ó tún wá ní, ó tún fi lárúbáwá kà ọdún náà, èdè ní lárúbáwá kò sí téèyàn lè fi kọ, kódà èèyàn lè sọ wípé ó lè fi lárúbáwá sọ pé I'm crazy. Aláì àwọn èèyàn yìí fọ́ọ̀lì, ṣùgbọ́n díẹ̀ sìn ni o, gẹ́gẹ́ tí ń sìn, ṣùgbọ́n bó ṣe jẹ́ díẹ̀ sìn tó náà kò sí téèyàn lè fi ṣe gẹ́gẹ́ tí ń sìn. Ẹ wá sọ nǹkan tí ó rí bẹ́ẹ̀ wọ́n yìí fẹ́ sọ̀rọ̀ yìí fẹ́ sọ jù báyìí lọ. Mo rò pé ó yé, mi ì fẹ́ sọ ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ sọ ju ibi tí mo sọ, mo kàn fẹ́ kó kàn clear sáwọn èèyàn fún àǹfààní àwọn tá a bá gbọ́rọ̀ rẹ̀, tá a bá sì gbọ́ tí mọ́mù, ẹ lọ gbọ́n tí mọ́mù sọ lórí péjì wọn ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ page tàbí Ìmáàmù àgbà, bóyá ìmáàmù méjì náà ní, ìkan wà Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìkan wà Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ lọ gbọ́ tí mọ́mù sọ ń bẹ̀, tẹ́ni yìí fi hàn tí ń sọ. Ẹ lọ gbọ́ náà, kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ fámílì Alhaji Muyideen Bello rárá. Ìmáàmù ń ṣe wáàsí ni, tí ìmáàmù náà bá sọ̀rọ̀ yẹn tó le, ọwọ́ Alhaji Muyideen Bello náà ti bá. Gẹ́gẹ́ tí ti báyìí, ó wá sọ̀rọ̀ tí mọ̀mù sọ, wá sọ́dọ̀rọ̀ àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta. Ẹ̀yin èèyàn bọ́dì o,